Dédé ìwòyí o, ẹ̀yin ènìyàn wa. Ìròyìn la mú wá sétígbọ̀ọ́ yín láti iléeṣẹ́ móhùnmáwòrán ti Lámúrúdu. Fúnmiláyọ̀ Ayọ̀ọ́lá loníròyìn yín. Ṣáájú, ẹ gbọ́ àwọn kókó tó wà nínú ìròyìn náà. Àwọn òṣìṣẹ́ ti bẹ̀rẹ̀ ìyanṣẹ́lódì lánàá ní àwọn ìpínlẹ̀ kọ̀ọ̀kan. Ìpínlẹ̀ Ọ̀yọ́ ṣe àfikún ètò ìṣúná àwọn àkàndá ẹ̀dá pẹ̀lú ìdá 70. Ayédàtiwá gbìyànjú sí i láti fòpin sí àrùn kògbóògùn ní ọdún 2030. A kò ní èròńgbà láti fòpin de omi inú ọ̀rá, ìjọba ìpínlẹ̀ Èkó sọ̀rọ̀. Ní ilẹ̀ òkèèrè, ààrẹ Amẹ́ríkà Biden dáríji ọmọ rẹ̀ fún ẹ̀sùn gbígbé ìbọn. Ní báyìí, ẹ gbọ́ ìròyìn náà lẹ́kùnrẹ́rẹ́. Àwọn òṣìṣẹ́ ti bẹ̀rẹ̀ ìyanṣẹ́lódì lánàá ní àwọn ìpínlẹ̀ kọ̀ọ̀kan. Ẹgbẹ́ òṣìṣẹ́ lórílẹ̀‐èdè yìí ti bẹ̀rẹ̀ ìyanṣẹ́lódì ní àwọn ìpínlẹ̀ kọ̀ọ̀kan tí wọ́n kọ̀ láti kéde sísan owó oṣù tuntun fún àwọn òṣìṣẹ́, èyí tó jẹ́ ẹgbẹ̀rún lọ́nà 50. Ṣáájú ni ẹgbẹ́ òṣìṣẹ́ kéde pé àwọn yóò bẹ̀rẹ̀ ìyanṣẹ́lódì ní àwọn ìpínlẹ̀ tí kò bá kéde sísan owó oṣù ní ọjọ́ 1 oṣù kejìlá ọdún 2024. Ìpínlẹ̀ mẹ́rin ni kò tíì kéde pé òun yóò san owó tuntun náà. Ní ọjọ́ 29 oṣù keje ní ọdún 2024, Ààrẹ Bọ́lá Tinubu kéde pé òun ti buwọ́lu sísan owó oṣù tuntun fún àwọn òṣìṣẹ́, tó sì ṣèlérí pé àtúnṣe yóò máa dé bá owó oṣù òṣìṣẹ́ láàárín ọdún 3. Ìròyìn tó tẹ̀ wá lọ́wọ́ fi ìdí rẹ̀ múlẹ̀ pé ìpínlẹ̀ márùn-ún ni kò tíì máa san owó tuntun náà tí wọ́n sì ti bẹ̀rẹ̀ ìyanṣẹ́lódì. Àwọn ìpínlẹ̀ náà ní ìpínlẹ̀ Kaduna, Nasarawa, Zamfara, Ebonyi àti olú ìlú ilẹ̀ wa Àbújá. Àwọn ìpínlẹ̀ mẹ́sàn-án yòókù ni kò tíì bẹ̀rẹ̀ ìyanṣẹ́lódì, tí wọ́n sì jẹ́ kó di mímọ̀ pé àwọn ti bẹ̀rẹ̀ ìjíròrò pẹ̀lú ìjọba ìpínlẹ̀ kóówá wọn. Ìròyìn tó tẹ̀ wá lọ́wọ́ ṣàfihàn pé ìyanṣẹ́lódì ní àwọn ìpínlẹ̀ kọ̀ọ̀kan ló ti ní ipa tí kò dáa, tí ìjọba sì ti bẹ̀rẹ̀ sí ní wá ojútùú sí ìyanṣẹ́lódì náà. Ìpínlẹ̀ Ọ̀yọ́ ṣe àfikún ètò ìṣúná àwọn àkàndá ẹ̀dá pẹ̀lú ìdá 70. Ìjọba ìpínlẹ̀ Ọ̀yọ́ ló ti fi kún ìdá owó tí yóò máa lọ sí àkàtà àwọn àkàndá ẹ̀dá nínú ètò ìṣúná ọdún 2025 pẹ̀lú ìdá 70 sí iye tí wọ́n ń gbà tẹ́lẹ̀ ní ọdún 2024. Gómìnà ìpínlẹ̀ Ọ̀yọ́ Olúwaṣèyí Mákindé ló sísọ lójú ọ̀rọ̀ yìí lásìkò àjọyọ̀ àwọn àkàndá ẹ̀dá ti ọdún 2024 ní agbègbè Agodi ní ọjọ́ Ajé àná. Ẹni tí igbákejì rẹ̀ Báyọ̀ Lawal ṣojú fún sọ̀rọ̀ lórí bí ìjọba ṣe mú ìbójútó àwọn àkàndá ẹ̀dá lọ́kùnkúndùn ní àsìkò ìjọba rẹ̀. Ó fi kún un pé gbogbo ìbéèrè àwọn àkàndá ẹ̀dá fún ètò ìṣúná ọdún 2025 tó ń bọ̀ ló mú àfikún bá owó tí wọ́n ń gbà láti ìpele kan sí ìpele mìíràn. Ó ní ìgbàgbọ́ àwọn ni pé bí ètò ṣe ń rúgọ́gọ́ sí i ni yóò jẹ́ ìdáhùn sí ìbéèrè wọn, eléyìí tó ń ṣe pẹ̀lú ètò lílọ bíbọ̀, ìrónilágbára, ṣíṣe ìdánilẹ́kọ̀ọ́ fún àwọn àjọ tó ṣe pàtàkì nípa ohun tí yóò jẹ́ ojúṣe àwọn tó ń bójútó àkàndá ẹ̀dá àti ríra àwọn ohun èlò amáyédẹrùn mìíràn, nǹkan bíi ìrìnsẹ̀ àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Ó fi kún ọ̀rọ̀ rẹ̀ pé ìjọba ti gba 510 àkàndá ẹ̀dá sí iṣẹ́ ní ìpínlẹ̀ Ọ̀yọ́. Ayédàtiwá gbìyànjú sí i láti fòpin sí àrùn kògbóògùn ní ọdún 2030. Gómìnà ìpínlẹ̀ Ondo Ọ̀gbẹ́ni Lucky Ayédàtiwá ti pe àwọn tọ́rọ̀ kàn láti fi kún ipa tí wọ́n ní nípa pípalẹ̀mọ́ àrùn HIV/AIDS, ó sì sọ pé kí wọ́n gbárùkù ti àwọn tí ó ń gbé pẹ̀lú àrùn náà. Ọ̀rọ̀ yìí ló wáyé ní ọjọ́ Ajé àná níbi ayẹyẹ àyájọ́ HIV/AIDS. Gómìnà Ayédàtiwá ó sọ pé Èyí ni àkókò tí wọ́n ní láti ṣe ìkéde ìpolongo tí ó sì jẹ́ sí pé wọ́n ń rìn láti ibìkan sí ibìkan láti ṣe ìpolongo ìdènà HIV/AIDS ní ìpínlẹ̀ Ondo. Gómìnà Ayédàtiwà ló pe ìpè yìí lákòókò tó ń ṣe ìrìn àti ìkéde ìpolongo tí àjọ tó sì ń rí sí dídẹ́kun ìtànkálẹ̀ àrùn kògbóògùn ní ìlú Àkúrẹ́ tí í ṣe olú ìlú ìpínlẹ̀ Ondo, gẹ́gẹ́ bí ọ̀kan lára àwọn ètò tí wọ́n ti pìyàmọ́ láti ṣàjọyọ̀ ọjọ́ AIDS lágbàáyé fún ọdún 2024. A gbọ́ pé ayẹyẹ náà tí wọ́n pe àkórí rẹ̀ ní "Gba ọ̀nà tó tọ́, dá àrùn kògbóògùn dúró láàárín àwọn ọmọdé àti fífòpin sí AIDS ní Nàìjíríà ní ọdún 2030" ni wọ́n fojúsùn nípa ṣíṣe ìtànkálẹ̀ ìkéde nípa HIV/AIDS, dídènà rẹ̀, dídẹ́kun yíya àwọn tó ń gbé pẹ̀lú àrùn náà sọ́tọ̀ àti gbígbárùkù tì wọ́n. Ayédàtiwà, ẹni tí ó lé iwájú ìkéde náà, rìn káàkiri àwọn agbègbè Àkúrẹ́ tó sì ń tẹnu mọ́ ìfarajìn ìjọba ìpínlẹ̀ náà lórí dídènà àrùn HIV nípasẹ̀ àwọn ọ̀nà àbáyọ kọ̀ọ̀kan bíi pípèsè irinṣẹ́ àyẹ̀wò fún àwọn ilé ìwòsàn, ṣíṣàgbékalẹ̀ ètò àti ṣíṣàbójútó ètò fún ìgbé ayé ẹbí àti kíkọ́ ẹ̀kọ́ nípa HIV ní ilé ẹ̀kọ́ girama àti ṣíṣe ìpolongo àrùn HIV àti ọ̀nà láti dáwọ́ rẹ̀ dúró lórí ẹ̀rọ rédíò àti tẹlifíṣọ̀n. A kò ní èròńgbà láti fòfin de omi inú ọ̀rá, ìjọba ìpínlẹ̀ Èkó sọ̀rọ̀. Ìjọba ìpínlẹ̀ Èkó ló ti kéde síta pé àwọn kò ní èròńgbà láti fòfin de omi inú ọ̀rá tí ọ̀pọ̀lọpọ̀ mọ̀ sí pure water ní ìpínlẹ̀ náà. Kọmíṣánná fún ètò àyíká ní ìpínlẹ̀ Èkó, Tókunbọ̀ Wahab, ló kéde èyí lójú òpó ìkànnì ayélujára X rẹ̀ lọ́jọ́ Àìkú nígbà tó ń sọ̀rọ̀ lórí fọ́nrán kan tó ṣàfihàn bí àwọn èèyàn kan ṣe ń fọ́ omi inú ọ̀rá náà. Wahab ní àwọn èèyàn náà ni wọn kì í ṣe òṣìṣẹ́ ìjọba ìpínlẹ̀ Èkó tàbí iléeṣẹ́ ìjọba ìpínlẹ̀ tó ń rí sí àyíká. Gẹ́gẹ́ bí kọmíṣánná ṣe ṣàlàyé, ó ní ìwádìí fi hàn pé àwọn èèyàn náà ló jẹ́ òṣìṣẹ́ àjọ NAFDAC tí wọ́n sì ń gbé ogun ti àwọn iléeṣẹ́ omi inú ọ̀rá tí wọn kò tẹ̀lé òfin àti ìlànà àjọ náà. Ó ṣe kókó kí gbogbo aráàlú mọ̀ pé àwọn kò fòfin de omi inú ọ̀rá tí àwọn kò sì ní èròńgbà láti ṣe bẹ́ẹ̀. Ní oṣù kínní ọdún yìí ní ìjọba ìpínlẹ̀ Èkó fi òfin de lílò àti pínpín ìgò oníke àti abọ́ fùkẹ̀fùkẹ̀ ní ìpínlẹ̀ náà. Fùkẹ̀fùkẹ̀ yìí ni wọ́n máa ń lò gẹ́gẹ́ bí abọ́ tí wọ́n fi máa ń jẹun káàkiri àwọn ibi ìta oúnjẹ. Wahab ní ìjọba gbé ìgbésẹ̀ yìí látàrí ewu tí ìgò oníke àti abọ́ fùkẹ̀fùkẹ̀ náà tó jẹ́ fún àyíká ìpínlẹ̀ Èkó. Kọmíṣánná ní gbogbo kòtò ìdaminù ní ìgò ike àti abọ́ fùkẹ̀fùkẹ̀ ń dí, tí ó sì jẹ́ wípé àwọn àjọ LAWMA wọ́n ń kó kòtò ìdaminù náà lóòrèkóòrè. Ní ilẹ̀ òkèèrè, ààrẹ Amẹ́ríkà Biden dáríjì ọmọ rẹ̀ fún ẹ̀sùn gbígbé ìbọn. Ààrẹ Joe Biden ti ilẹ̀ Amẹ́ríkà ti kéde wípé òun ti dáríjì ọmọ òun Hunter Biden tó ń jìyà ẹ̀ṣẹ̀ lọ́wọ́ lórí ẹ̀sùn méjì ọ̀tọ̀ọ̀tọ̀ tó ní í ṣe pẹ̀lú lílo ìbọn lọ́nà tí kò tọ́ àti owó orí èyí tí wọ́n fi kàn án. Biden kéde ìdáríjì náà lọ́jọ́ Àìkú tó kọjá, bó tilẹ̀ jẹ́ pé ó fi ìgbà kan rí sọ pé òun kò ní lo ipò òun láti ṣàforíjì fún Hunter. Nínú àtẹ̀jáde tí ààrẹ ilẹ̀ Amẹ́ríkà náà fi síta, ó sọ pé níṣe ni wọ́n ya ọmọ òun sọ́tọ̀ nínú ẹjọ́ náà, tó sì tún ṣàpèjúwe ẹjọ́ náà gẹ́gẹ́ bí eléyìí tí kò tọ́. Hunter Biden nínú oṣù kẹsàn-án sọ níwájú ilé-ẹjọ́ pé lóòótọ́ ni òun jẹ̀bi ẹ̀sùn owó orí tí wọ́n fi kan òun, tí wọ́n sì dá ẹjọ́ fún un lórí gbígbé oògùn olóró àti lílo ìbọn lọ́nà àìtọ́ nínú oṣù kẹfà, léyìí tó mú kí ó jẹ́ ọmọ ààrẹ àkọ́kọ́ tí yóò jẹ̀bi ẹ̀sùn lórí ìwà ọ̀daràn. Nígbà tó ń sọ̀rọ̀ lórí ìpinnu ìjọba láti dáríjì Hunter, ààrẹ Donald Trump tí wọ́n ṣẹ̀ṣẹ̀ dìbò yàn Padà sórí ipò sọ pé ìdáríjì tí wọ́n fún Hunter pẹ̀lú àwọn mẹ́fà tí wọ́n jọ ń jìyà jẹ́ ojúsàájú òfin àti títàpá sí òfin. Ìdáríjì tí Joe Biden kéde fún ọmọ rẹ̀ yìí ló wáyé lẹ́yìn tí wọ́n ti kọ́kọ́ sọ pé òun kò ní fi ipò òun dáríjì Hunter. Kódà, nínú oṣù kẹsàn-án, iléeṣẹ́ ààrẹ jáde síta wípé Biden kò ní dáríjì ọmọ rẹ̀. Ṣùgbọ́n ní ìrọ̀lẹ́ ọjọ́ Àìkú, ààrẹ jáde síta tó sì kéde ìdáríjì fún ọmọ rẹ̀ Hunter, ẹni ọdún 55 tó ti ń gbé pẹ̀lú ìbànújẹ́ láti bí ọdún 5.5, gẹ́gẹ́ bí bàbá rẹ̀ ṣe sọ. Kí n tó parí ìròyìn yìí, ẹ gbọ́ àwọn kókó inú rẹ̀ lẹ́ẹ̀kan sí i. Àwọn òṣìṣẹ́ ti bẹ̀rẹ̀ ìyanṣẹ́lódì lánàá ní àwọn ìpínlẹ̀ kọ̀ọ̀kan. Ìpínlẹ̀ Ọ̀yọ́ ṣe àfikún ètò ìṣúná àwọn àkàndá ẹ̀dá pẹ̀lú ìdá 70. Ayédàtiwá gbìyànjú sí i láti fòpin sí àrùn kògbóògùn ní ọdún 2030. A kò ní èròńgbà láti fòfin de omi inú ọ̀rá, ìjọba ìpínlẹ̀ Èkó sọ̀rọ̀. Ààrẹ Amẹ́ríkà Biden dáríjì ọmọ rẹ̀ fún ẹ̀sùn gbígbé ìbọn. Rí i dájú pé o ṣọ́ra fún ìlànà iná dídá sun igbó lásìkò ọyẹ́ yìí, a ò ní rí ìjàmbá iná o. Fúnmiláyọ̀ Ayọ̀ọ́lá ló ti ń ròyìn. Ó dìgbà kan ná.